Ẹ kú dédé wòye o, ẹ̀yin olólùfẹ́ wa lábúlé wa. Ẹ káàbọ̀ sí abúlé wa. Abúlé wa rèé níbi tí onírúurú iṣẹ́ ọdẹ tó ti ń lọ ní rẹbutu. Bàbá ọdẹ ìlú Ìbàdàn náà lẹ̀ ń wò yìí.
Àwọn ni ó, wọn pé méjì o, wọn pé méjì o.
lẹ́gbẹ̀ẹ́ bàbá lábúlé. Ọdẹ ìlú Ìbàdàn ẹ̀pọ̀ kan Sàdátù. Bí wọ́n bá júwèjúwe tẹ́lẹ̀ mọ́lé wa SW4 mọ́tàjì olùkútẹ́nu lókè ìfọ̀kọ̀.
Ẹ bá wa kí bàbá, ẹ bá wa kí àwọn ará ilé o.
Lábúlé wa.
Mo kí Olúgbọ́n nílé Gbọ́n, mo kí Àrẹ̀sà nílé Ìrẹsà, mo kí wọn nílé Ìjẹ̀ṣà Òṣèré onílẹ̀
Onílẹ̀ òbí.
Mo kí Yáyé, mo kí Yàbíyè, mo kí Táyé ṣe àtẹrẹlú àtàbọ̀rẹ̀ ọ̀la àtàwọn ìwà rẹ̀ fà mẹ́fẹ̀ẹ̀fà tí wọ́n dá mọ̀lẹ́lẹ̀. Olúwo kan yìí dá léṣe lẹ́yìn àpènà. Ẹ̀yin náà ni ẹ̀ ń bá wa ṣe tipẹ́tipẹ́, ẹ̀yin náà lẹ́sìn ń bá wa ṣe dòní. Ẹ má jà farapa o.
Àmín o, àṣẹ o.
Oko ọdẹ tí a máa dẹ lọ́dọọdún fún gbogbo ìlú Ìbàdàn, oko tá a dẹ fọba, tá a dẹ fún jòyè, tá a dẹ fọlọ́pàá ní ọdọọdún, ibẹ̀ la wà yìí.
Tọ́.
Èmi gẹ́gẹ́ bí aṣíwájú fún gbogbo ọdẹ ìlú Ìbàdàn, èmi ni mo kó àwọn ọdẹ sòdí lábẹ́ olúọdẹ ilẹ̀ Ìbàdàn, Olóyè Kẹ́hìndé Ẹ̀gẹ́.
Kẹ́pẹ́ bàbá o. Kẹ́pẹ́ bàbá o. Kẹ́pẹ́ o. Kẹ́pẹ́ bàbá o.
A ti bẹ̀rẹ̀ ọdẹ yìí látànà, a dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A fi ọwọ́ jóná.
Tọ́.
Ọdẹ mẹ́ran bọ̀.
Tọ́.
Abalọ́dẹ fi ọwọ́ jóná níbi abágbé ń sun ẹran, ọwọ́ iná máa rà wá lọ́wọ́, a rí ẹran pa.
Ọwọ́ jóná. Àdúpẹ́ o, Ọlọ́run ṣeun.
Àgbọ̀nrín sùn.
Tọ́.
Ṣùgbọ́n àná la dé, ẹran tá a fi jẹun lára la kọ́kọ́ pa lánàá.
Tọ́.
Tá a ṣe bẹ́ẹ̀, tá a jẹun.
Ìwà.
Òní ni ọjọ́ ọ̀gbẹ́ gan.
Tọ́.
A ti dára wá méjì, àwọn ọdẹ abala kan ti wà nùgbẹ́.
Tọ́. Àgẹ̀rẹ́ ti ń sọ.
Abala kan kejì ni mò ń kó lọ báyìí.
Tọ́.
Àti ní kẹ́nìkan kó àwọn kan lọ.
Tọ́.
Lágbára Ọlọ́run, ẹran lápá.
Àṣẹ.
Àní pààyàn.
Àṣẹ o.
A dẹ̀ ní para wa mẹ́ran.
Àṣẹ wá.
Àní pa ajá.
Àṣẹ.
Àṣẹ.
Àní pa alájá.
Àṣẹ.
Lónìí, àní fojú kan ẹ̀jẹ̀ ara wa.
Àṣẹ bàbá.
Ẹ̀jẹ̀ ẹran la máa fojú kan.
Àṣẹ wà.
Bí ẹ ti rí nu, kò sí làálàá, kò sí wàhálà ní oko ọdẹ.
Tọ́.
Oko ọdẹ tá a wá dẹ, oko ọdẹ àdẹpọ̀ gbogbo ilẹ̀ Ìbàdàn ní tí ọdẹ bíi 800 sí 1,200 tá a máa dẹ ní Ọdọọdún.
ọdọọdún.
Àní sí kó jáde o.
Àmín o.
Àní farapa o.
Àṣẹ bàbá.
Gbogbo àwọn ọdẹ ṣàǹkóṣàǹkó ló ti wà ń bí.
Tọ́.
Olúọdẹ ilẹ̀ Ìbàdàn ti wà ń bí.
Bàbá
Gbogbo àwọn èèkàn ògùn nídìí iṣẹ́ ọdẹ bíi Wàsíù Olúayé, bàbá Yẹmí, Oríṣi Kólóbó, bí ọdún gbérí àti gbogbo àwọn olóyè ọdẹ ilẹ̀ Ìbàdàn.
Tọ́. Tọ́.
Olúọdẹ náà wà ń bí látàná.
Tọ́.
Inú gbó iná làwa náà sùn.
Tọ́.
Nígbà pé tí wọ́n jẹ bí wa ni.
Nínú ọyẹ́ yìí. Tọ́. Kò sí ní lọ.
Àtúngbé náà àtún kálíbà rí nǹkan fi lérí àmàlà. Àsìdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, níta afẹ́ náà lọ́lọ́run ṣe.
Tọ́. Ọlọ́run ṣe.
Agbára Ọlọ́run, ẹnìkan tá a fi jáde tí kálukú tá a fi délé wa, ibi tí kálukú ti gbébọn rẹ̀, ibẹ̀ láì láàdá padà sí.
Àṣẹ.
Àṣẹ.
Àwọn ní gbébọn wa hàn ọlọ́pàá.
Àṣẹ.
Ọlọ́pàá ò ní kásẹ̀ bàtà níbi tá a bá gbé yìnbọn.
Àṣẹ.
Àṣẹ.
Bẹ́ẹ̀ ni yóò rí o.
Àṣẹ.
Yóò rí bẹ́ẹ̀, yóò ṣẹ bẹ́ẹ̀.
Àṣẹ.
Lágbára lọ́wọ́ Ògún níwàrún lákàáyé oníjà olè ẹ̀jẹ̀ran tí jólúwọ̀nran alùsí òòṣà tí bura rẹ̀ sanwó wẹ̀n. Ògún bó gbèmí ojú ti lò ní, Ògún bó bá gbèmí ojú ti lọ ọmọ. Torí tí wọ́n bá ti ń yẹ̀yẹ́ mi, ìwọ ni wọ́n ń yẹ̀yẹ́. Àfi kí n lo oko kí n pẹran.
Àfi kí n lo oko kí n pẹ̀tù, àfi kí n lo oko kí n pàgàlà. Gbogbo ẹran tó wà ń gbó la pa lónìí.
Àṣẹ. Àṣẹ mú.
Bàbá ká ìgalà mọ́ gbó lónìí apá.
Bẹ́ẹ̀ni.
Àṣẹ.
Bá a ká ọlọ́gẹ̀dẹ̀ mọ́ gbó lónìí apá. Gbogbo ẹ túùkù bá a ká mọ́ gbó lónìí apá. Bá a ká mọ̀dò mọ́ gbó apá. Bá a kọ́yà mọ́ gbó apá. Gbogbo ẹran tó kọjú wájú tó fìrù ẹ̀yìn ìlà pa lónìí.
Àṣẹ.
A ní pẹran tí ò ní rù. Bẹ́ẹ̀ yóò ti jẹ́ nù.